Kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe 30 ọjọ́ oṣù kejìlá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n àkókò èyí tó wà nínú ìròyìn náà. Àwọn ẹgbẹ́ kan lè tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ń nàka lébù sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà nílẹ̀ yìí láti ṣe látàrí bí wọ́n ti ṣe bu owó tùlùtùlù lè tó tó 30 bílíọ̀nù náírà níye fún ara wọn nìkan nílẹ̀ yìí o. Fẹ́mi Fálànà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí lẹ́yìn ìgbà tí àwọn tó ń bọ́ta du ipò ààrẹ nílẹ̀ yìí kọ̀ láti sọ ìdí gan tòun ti ọ̀nà lẹ́yìn tí wọ́n yóò gbà láti gbógun ti àwọn agbésùmọ̀mí tó ń tàwọn èèyàn tí ń pààyàn ní ìpakúpa o. Ikọ̀ Àmọ̀tẹ́kùn ń bẹ̀rẹ̀ sí ní lé àwọn Fúlàní dandan kúrò ní ìlú báyìí ní agbègbè kan lẹ́yìn tí wọ́n ti ń pààyàn ní ìfọnáfọṣù. Ẹni tí ń ṣe adájọ́ àgbà ní ìpínlẹ̀ Èkó ti padà fi ẹ̀sùn ìpànìyàn kọ Drambi Vandi gbọ́rọ̀ náà rílé ẹjọ́ o. Àwọn ọlọ́pàá kan lẹ́yìn tí wọ́n yìnbọn tínú wọn sì ń dùn ti padà yìnbọn fún oníṣòwò kan na ọmọ rẹ̀ ní ọ̀nà lẹ́yìn tí ò tọ́ ní dèédé àkókò tó dá wọn dúró lójú ọ̀nà o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, adarí tẹ́lẹ̀ rí kan lórílẹ̀‐èdè Myanmar mà ti lọ sọ́wọ́n báyìí fún odidi ọdún 33 lẹ́yìn ìgbà tí ilé ẹjọ́ ṣàdédé wọn lọ sẹ́wọ̀n o. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Balógun ló ti padà gbàmì ẹ̀yẹ báyìí lẹ́yìn ìgbà tó gbá bọ́ọ̀lù dáadáa fúnkọ̀ rẹ̀. Nínú ìròyìn eré ìdárayá míì, agbábọ́ọ̀lù Mikel Obi tó ń ti Ronaldo ló ti padà sọ̀rọ̀ báyìí lórí ikú lẹ́yìn tó pa agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí ìyẹn Pẹ́lẹ̀ o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Àjọ kan lè tí ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ báyìí látàrí bí ilé ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ya owó lẹ́yìn tó tó 30 bílíọ̀nù náírà níye sọ́tọ̀ báyìí fún ara tiwọn nìkan o. Wọ́n pe owó náà gan ni ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún ṣe pé ó jẹ́ kó di mímọ̀ wípé yóò jẹ́ ìwúlò fún àwọn tí ó ń bọ̀ ní ilé ìgbìmọ̀ aṣòfin kẹwàá o. Wọ́n pe ìròyìn náà ló fi léde lẹ́yìn ìgbà tí ilé ìgbìmọ̀ aṣòfin ọ̀hún ti Ṣàdé fọwọ́ sí ìwé lọ́jọ́ Wednesday wípé ìyàbá ìṣúná torílẹ̀-èdè wa Nàìjíríà lẹ́yìn tí ó tó bíi 21 tírílíọ̀nù náírà lẹ́yìn ìgbà tí wọ́n ṣe àfikún owó tó tó tírílíọ̀nù 1 náírà lórí owó náà o. Wọ́n pe nínú owó náà lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari taari àṣúná ọ̀hún síta fún wọn ló máa jẹ́ wípé 30 ní mílíọ̀nù tírílíọ̀nù náírà nínú ẹ̀ ló jẹ́ ti ilé ìgbìmọ̀ aṣòfin lẹ́yìn tí wọ́n yóò lò láti ṣe àwọn nǹkan kan lọ́dún tó ń bọ̀ o. Wọ́n pe owó náà ló jẹ́ wípé ó máa tó 30 bílíọ̀nù náírà fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ yìí. Bákan náà ni wọ́n pe owó míì náà tún wà fún ilé ìgbìmọ̀ aṣòfin kiri lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ìròyìn ọ̀hún ló wá padà wá ń tẹ̀wájú wípé àwọn ẹgbẹ́ náà ló ń jẹ́ kó di mímọ̀ pé irú owó bẹ́ẹ̀ ló jẹ́ pé yóò ṣe àkóbá ńláńlá fórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn tí ó jẹ́ àdarí fáwọn ẹgbẹ́ náà ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé irú owó bẹ́ẹ̀ ló yẹ kí wọ́n lò fún ìdàgbàsókè torílẹ̀‐èdè wa Nàìjíríà, àmọ́ kó má ṣe lò ó fáwọn kan léyìí tí ò ní ìtumọ̀. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyẹn Fẹ́mi Fálànà ti bẹ̀rẹ̀ sí ní bu ẹnu àtẹ́ lu bí àwọn tí ń bọ́ta dupò ààrẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe kọ̀ láti sọ̀rọ̀ bí wọ́n ti yóò ti ṣe gbógun ti ìpànìyàn léyìí tó ń lọ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ẹni tí ń ṣe Fẹ́mi Fálànà náà ló sọ̀rọ̀ náà jáde lẹ́yìn tí ikú ti pa arákùnrin kan tí ó jẹ́ ògbóǹtarìgì tí a mọ̀ sí Bọ́láńlé Rahim tó sì tún jẹ́ agbẹjọ́rò ní ìpínlẹ̀ Èkó. Fẹ́mi Fálànà ló ń jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ adarí tí wọ́n sì ń bọ́ta láti sọ wípé àwọn yóò bẹ̀rẹ̀ sí ní wípé àwọn jà fitafita nílẹ̀ yìí ló yẹ kí àwọn náà bẹ̀rẹ̀ sí ní sọ nǹkan kan lórí ohun tí àwọn yóò ṣe lórí ọ̀rọ̀ náà. Ó pé bó tilẹ̀ jẹ́ wípé ààrẹ Muhammadu Buhari ti sọ̀rọ̀ pẹ̀lú àwọn míì ló jẹ́ pé wọn ò tí ì sàn kankan lórí ọ̀nà wo gbòógì ni wọn yóò gbà láti pé wọ́n bá nǹkan báyìí jà ní orílẹ̀-èdè Nàìjíríà tí kò ní fi wáyé mọ́. Ó pé nǹkan náà ló ṣe pàtàkì tó sì jẹ́ ohun ọ̀nà Léyìí tó pé ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà tètè wò gidigidi kí nǹkan ọ̀hún kó má bàa tẹ̀síwájú. Ó pé bí àwọn ọlọ́pàá lórílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń gbógun ti àwọn tó jẹ́ ọmọ Nàìjíríà léyìí tí ò gbé ìbọn dání ní òótọ́ rárá àti rárá ni. Ikọ̀ Àmọ̀tẹ́kùn tí ìpínlẹ̀ Ondo ti padà bọ́ sínú igbó báyìí, bẹ̀rẹ̀ sí ní wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn Fúlàní léyìí tó ń da àgbẹ̀ náà láàmú kúrò ńbẹ̀ o. A gbọ́ wípé àwọn àgbègbè tí a mọ̀ sí Ìjàgbá, Ìmòrú àti Àrímọ́gìjà ló máa jẹ́ wípé àwọn tí ó jẹ́ ikọ̀ Àmọ̀tẹ́kùn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wọ ìjọba ìbílẹ̀ Òsè léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ Ondo láti rí pé wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn Fúlàní ọ̀hún kúrò ńbẹ̀ o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà tòun ti adarí fún ikọ̀ náà, ìyẹn Adétúnjì Adélẹ́yẹ, ló ń padà wá ń fọ̀rọ̀ náà léde wípé lẹ́yìn ìgbà tí àwọn gbọ́ pé àwọn tó jẹ́ Fúlàní ọ̀hún ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fa wàhálà lágbègbè náà, làwọn bẹ̀rẹ̀ sí ní lé wọn kúrò ní ìlú. Wọ́n pé àti àwọn tóun ti màálù wọn bákan náà làwọn ti lè padà lé kúrò lágbègbè náà látàrí bí wọ́n ti ṣe fi àwọn tó wà ní àdúgbò náà lọ́kàn balẹ̀. Wọ́n tẹ̀wájú bákan náà wípé gbogbo igbó pátápátá léyìí tó wà lágbègbè Òsì náà làwọn ti gba ìjọba ń bẹ̀, táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ báyìí o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà náà tó wà ń jẹ́ kò ní mọ̀ wípé Operation Gbaléǹgbàkó léyìí tó ń lọ lọ́wọ́ lágbègbè náà wípé àwọn mú lọ́kùnkúndùn dáadáa. Ẹni tí ń ṣe Fúnmi Odùlámì ló ń padà wá ń jẹ́ kò ní mọ̀ pé lóòótọ́ làwọn ti kọ́ àwọn ọlọ́pàá síta bákan náà láti pé ètò ààbò léyìí tó ń bẹ ní ìpínlẹ̀ náà ló padà dúró gbagigbagi o. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Mọ́yọ̀sóre Onígbànjó, ló ti padà gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹjọ́ tí a mọ̀ sí ti Bọ́láńlé Raheem lè lọ sí ilé ẹjọ́ báyìí ní ìpínlẹ̀ Èkó. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ọlọ́pàá kan tí a mọ̀ sí Drambi Vandi ló ṣàdédé yìnbọn pa arábìnrin tí a mọ̀ sí Bọ́láńlé Raheem. Ẹni tí ń ṣe adájọ́, ẹni tí ń ṣe agbẹjọ́rò náà ló ń padà wá ń gbé ẹjọ́ náà lọ sí iwájú ilé ẹjọ́ kan léyìí tó wà ní Yàbá ní ìpínlẹ̀ Èkó náà lórí ikú arábìnrin náà o. Wọ́n pé nínú ìwé ẹjọ́ náà lẹ́kùn wọ́n ti padà wá ń fi ẹ̀sùn ìpànìyàn kan ọlọ́pàá tí a mọ̀ sí Drambi Vandi. Ìròyìn ọ̀hún ló ń padà wá ń tẹ̀wájú báyìí wípé arábìnrin lẹ́yìn tí wọ́n pa sí ìpínlẹ̀ Èkó náà, lọ́pọ̀lọpọ̀ àwọn tó ó jẹ́ agbẹjọ́rò ti bẹ̀rẹ̀ sí ní pariwo báyìí wípé àwọn fẹ́ ìdájọ́ léyìí tó tọ́ tòun tèyí tó yẹ. Ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Èkó ti padà gbé ẹjọ́ náà lọ sílé ẹjọ́ lónìí lónìí láti rí pé wọ́n gbé ìgbésẹ̀ èyí tó tọ́ lórí ọ̀rọ̀ náà o. Wọ́n pé ilé ẹjọ́ ọ̀hún ló ń padà wá pa láṣẹ fún ẹni tí ń ṣe agbẹjọ́rò àgbà náà tó ń ti àwọn míì lè tó wà lórí ẹjọ́ náà láti pé wọ́n kọ́ gbé ẹni tí ń ṣe ọlọ́pàá ọ̀hún lọ sí ọgbà ẹ̀wọ̀n náà kó wà ń bẹ̀ títí tí wọn yóò fi jókòó ní ọgbọ̀njọ́ ọdún oṣù kínní ọdún tó ń bọ̀ lórí ẹjọ́ náà o. Ìròyìn ló padà wá ń tẹ̀wájú bákan náà gbé tẹ̀ bá gbàgbé, ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá yẹn Usman Alkali Baba ló ti kọ́ pa láṣẹ báyìí wípé kí wọ́n kọ́ ní kí ọlọ́pàá Vandi ọ̀hún kó fà sẹ́yìn nínú iṣẹ́ ọlọ́pàá léyìí tí ó ń ṣe. Àwọn ọlọ́pàá kan léyìí tí wọ́n yìnbọn tí wọ́n sì ń dùn ló ti padà ṣe ìkọlù sí olókoòwò kan tí a mọ̀ sí Nelson Chijindu léyìí tí ó wà ní ìpínlẹ̀ kan o. Àgbẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Rivers ní agbègbè kan tí a mọ̀ sí Nkpolu ní ìjọba ìbílẹ̀ Obio Akpor mà ní àwọn ọlọ́pàá kan ti ṣàdédé ṣe ìkọlù sí ẹnìkan léyìí tí ó jẹ́ oníṣòwò ń bẹ̀ o. Wọ́n pé ní àkókò náà tí Chijindu ń ṣàdédé lọ lójú náà ni àwọn ọlọ́pàá ọ̀hún ṣàdédé yìnbọn sókè láti dá dúró nínú ọkọ̀ rẹ̀. Wọ́n pé ní kété lẹ́yìn tí wọ́n dá dúró náà ló máa ṣàdédé gbọ́ àwọn ọmọ rẹ̀ síta lẹ́yìn tó kún sì bẹ̀rẹ̀ sí ní máa nà wọ́n jáde láti inú ọkọ̀ náà o. Wọ́n pé lẹ́yìn rẹ̀ níṣẹ́ ni wọ́n tún bẹ̀rẹ̀ sí ní máa nà ẹni tí ó jẹ́ olókoòwò náà tá a mọ̀ sí Chijindu. Lẹ́yìn rẹ̀ yìí kọ́ wọ́n padà tún ṣe é léṣe tí apá rẹ̀ sì kàn án. Ìròyìn ọ̀hún padà wá tẹ̀wájú gbàrákùnrin náà ló tún jẹ́ kó di mímọ̀ fáwọn oníròyìn wípé kódà wọ́n tún yìnbọn mọ́ òun, àmọ́ orí padà kó òun yọ̀ ń bẹ̀ o. Ìròyìn náà ló wá ń jẹ́ kó di mímọ̀ pọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lẹ́yìn tó wà lápá agbègbè ló tún wá ń jẹ́ kó di mímọ̀ fún àwọn ọlọ́pàá wípé ọmọ kéékèèké ni wọ́n, kí wọ́n fi sílẹ̀. Àmọ́ ọlọ́pàá ọ̀hún kọ̀, wọn ò sì gbọ́, lẹ́yìn tó wọ́n sì gbé ìbọn dání láti ibẹ̀ sí ní máa fa wàhálà lágbègbè náà. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, adarí orílẹ̀-èdè kan tí a mọ̀ sí Myanmar lẹ́yìn tí a mọ̀ sí Aung San Suu Kyi ló mà jẹ́ wípé wọ́n ti padà rán lọ sí ẹ̀wọ̀n ọdún 33 báyìí látàrí ẹ̀sùn ìkówójẹ tó ń ti ìwà ìjẹbánu lẹ́yìn tí wọ́n fi kàn án.
Ìròyìn náà ló padà wá tẹ̀wájú wípé ẹni tọ̀hún ló jẹ́ wípé kò ju ọmọ ọdún 77 lọ, léyìí tó jẹ́ wípé níṣe ni ó ṣàdédé kó àwọn owó kọ̀ọ̀kan sápò rẹ̀ fún ara rẹ̀ o. Wọ́n pé kódà wọ́n tún rí àwọn nǹkan kan lọ́wọ́ rẹ̀ léyìí tí ó jẹ́ ti iléeṣẹ́ ológun bákan náà. Ìròyìn ló ń jẹ́ kó di mímọ̀ pé ní ọjọ́ Friday lónìí ló padà wà wọn lọ sí ẹ̀wọ̀n ọdún 27 láti lọ lò pẹ̀lú lórí ẹ̀sùn ìkówójẹ tó ń ta àwọn ẹ̀sùn míì léyìí tí wọ́n fi kàn án. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Fọlárìn Balógun ló ti padà gbá àmì ayò bíi méjì wọlé báyìí fún ikọ̀ rẹ̀ tí a mọ̀ sí Stade Reims lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù pẹ̀lú Rennes nínú ní àmì 3-1 lọ́jọ́ Thursday. Àgbẹ̀gbẹ̀ agbábọ́ọ̀lù náà ló rọ ikọ̀ rẹ̀ lọ́wọ́ láti gbọ́ padà gbá àmì 3 sínú ayò. Agbábọ́ọ̀lù ńgọ́ ló gbá àmì méjì wọlé ní ìgbà tó ń gbá bọ́ọ̀lù ọ̀hún. Wọ́n pe agbábọ́ọ̀lù tí ó ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles náà ni ó wà ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ báyìí pẹ̀lú agbábọ́ọ̀lù tá a mọ̀ sí Terem Moffi àti Alexandre Lacazette. Ìròyìn ọ̀hún tún wá padà wá tẹ̀wájú pé Balógun ọ̀hún ló kọ́ gbá bọ́ọ̀lù àkọ́kọ́ wọlé tó ń ti ẹ̀ẹ̀kejì fún ikọ̀ rẹ̀ o. Nínú ìròyìn eré ìdárayá míì, agbábọ́ọ̀lù tí a mọ̀ sí John Obi Mikel tó ń ti agbábọ́ọ̀lù tá a tún mọ̀ sí Ronaldo ló ti padà sọ̀rọ̀ báyìí lórí ìkúnlẹ̀ ìtúpa agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún orílẹ̀-èdè Brazil, ìyẹn Pele o. Àwọn agbábọ́ọ̀lù Obi ló ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé òun gbà ládùúrà wípé kí ẹni tí a mọ̀ sí Pele ọ̀hún kí ó sùn rè o. Bákan náà, ẹni tí a tún mọ̀ sí Ronaldo òun náà tún jẹ́ kó di mímọ̀ wípé irúfẹ́ ìgbésẹ̀ tó ń ti àwọn ipa lẹ́yìn tí bàbá òun ti fi lélẹ̀ ni kò ní parẹ́ láíláí fàbàdà. Tẹ̀ bá gbàgbé, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí tí a mọ̀ sí Pele náà ló jáde láyé lẹ́ni ọmọ ọdún 82 ọdún bá ní ọjọ́ Thursday ní dèdè ọwọ́ ìrọ̀lẹ́ o. Tẹ̀ bá tún gbogbo bákan náà, wọ́n sọ pé àrùn tó jẹ́ jẹjẹrẹ òun náà ló padà gba ẹ̀mí rẹ̀. Kọ́lọ́hún kó dẹni ẹ̀ fún ẹni rẹ̀. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpín YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV, lórí ti Facebook wa ẹ tẹ́ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, lórí ti Instagram wa ẹ tẹ́ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn ẹgbẹ́ kan lè ti ń jà fẹ́tọ̀ ọmọnìyàn lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu bí ilé ìgbìmọ̀ aṣòfin nílẹ̀ yìí ti ṣe ya owó lé èyí tó tó bílíọ̀nù lọ́nà 30 níye sọ́tọ̀ báyìí fún tara wọn nìkan. Ẹni tí ń ṣe agbẹjọ́rò Fẹ́mi Fálànà ti bẹ̀rẹ̀ sí ní bẹnu àtẹ́ lu àwọn tó ń du ipò fún ààrẹ nílẹ̀ yìí látàrí bí wọ́n ti ṣe kọ̀ láti sọ ọ̀nà lẹ́yìn tí wọ́n yóò fi gbógun ti àwọn tó ń da ìlú láàmú. Ikọ̀ Àmọ̀tẹ́kùn bẹ̀rẹ̀ sí ní gbógun ti àwọn Fúlàní darandaran lẹ́yìn tó ń da ìpínlẹ̀ Ondo láàmú. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín pé ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ Myanmar, ìyẹn tí a mọ̀ sí Suu Kyi, ló mà jẹ́ kí wọ́n ti padà rán lọ sẹ́wọ̀n ọdún 33 báyìí o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé agbábọ́ọ̀lù torílẹ̀-èdè wa Nàìjíríà kan tá a mọ̀ sí Balógun ló ti padà wà lókè téńté lẹ́yìn ìgbà tó gbá bọ́ọ̀lù wọlé sáwọn fún ikọ̀ rẹ̀ dáadáa o. Nínú ìròyìn eré ìdárayá míì, àtúmọ̀wá fún yín bákan náà wípé agbábọ́ọ̀lù Mikel Obi tó ń ti Ronaldo ló mà ti padà sọ̀rọ̀ báyìí lórí ìkúlẹ̀ ìtúpa Pele o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé ìtàmúwá fún yín. Sọ́ní Sodiq Abíọ́dún náà lórúkọ tèmi. Títí gbà míì, ohun rẹ̀ làásù.
Oh, na, na, na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.